Mọ̀ nípa àwọn 100 ènìyàn tí wọ́n gbajúmọ̀ jù ní àgbáyé, kódà Tinubu ó sì wà lára wọn. Orúkọ ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ti wà lára àwọn ènìyàn 100 tí wọ́n gbajúmọ̀ tí wọ́n sì gbajúgbajà jù ní àgbáyé. Àwọn akọ̀ròyìn wọ́n fi ìdí ìwádìí yìí múlẹ̀ wípé orúkọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó pẹ̀lú àwọn adarí àgbáyé tí wọ́n jà fitafita, tí orúkọ wọn sì ti wọ ìwé ìtàn ní gbogbo àgbáyé. Àwọn iléeṣẹ́ ìròyìn wọ́n ní Tinubu ó ṣe ohun mánigbàgbé àti ohun tí ẹnìkankan ò ṣe rí, pé bó ṣe borí ìbò tí a dì kọjá yìí gẹ́gẹ́ bí ààrẹ tuntun tí orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ dìbò yàn. Wọ́n ní Tinubu ó fi 20 ọdún gbáradì láti díje gẹ́gẹ́ bí ààrẹ. Wọ́n ní nígbà tí Tinubu kúrò ní gómìnà, 20 ọdún sásìkò yìí ni Tinubu fi gbáradì. Àwọn iléeṣẹ́ ìròyìn tí wọ́n fi ìdí ìwádìí yìí múlẹ̀ ni wọ́n máa ń lọ káàkiri gbogbo àgbáyé láti wo iṣẹ́ ribiribi tí ẹnìkọ̀ọ̀kan ṣe ní gbogbo àgbáyé, pàápàá jùlọ nípa iṣẹ́ tó bá yàn láàyò, ni wọ́n fi kọ àkọsílẹ̀ rẹ̀ wípé Tinubu ó wà lára àwọn 100 àwọn ènìyàn tí wọ́n gbajúmọ̀ jù ní gbogbo àgbáyé. Orúkọ wọn rèé ní sísẹ̀ntẹ̀lé. Bẹ́yìn bá ń wo ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe, kò ní í já yín lówó rárá. Àwọn oníwèé ìròyìn ọ̀hún wọ́n gbé iṣẹ́ ìwádìí yìí kalẹ̀, wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé kì í ṣe ohun tó rọrùn ní bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bó ṣe borí níbi ìbò ààrẹ tí a dì kọjá gẹ́gẹ́ bí ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yẹn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni ó jáwé olúborí tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní pè ní Jagaban. Ìtumọ̀ Jagaban ni wípé olórí àwọn ológun tó jẹ́ ẹni ọdún 79 tó ti dìbò sí ipò ààrẹ fún ìgbà àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tó sì wọlé sòsí. Ní ọdún 1999, Tinubu wà lára àwọn tó jà fún ìjọba tiwantiwa láti padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n kojú ìjọba ológun, tó sì dìbò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Èkó, tó sì ṣe gómìnà ọ̀hún fún ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni iléeṣẹ́ ìròyìn náà wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ wípé Tinubu ó la oríṣiríṣi ìpèníjà kọjá kó tó di epo wọlé gẹ́gẹ́ bí ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn. Bí ó tilẹ̀ jẹ́ pé Tinubu borí níbi ìdìbò náà, àmọ́ ohun tó fi borí kò pọ̀ rárá, tí ọ̀pọ̀ nínú àwọn ọ̀dọ́ sì fẹ́ kí ẹni tó gbé igbá kẹta Peter Obi kó jẹ́ ààrẹ. Yàtọ̀ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi àwọn tí a sọ wípé wọ́n gbajúgbajà jù ní àgbáyé, orúkọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà míì tí òun náà tún gbajúgbajà jù ní gbogbo àgbáyé tí iye wọn sì jẹ́ 100 níye, orúkọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà míì tó wà lára wọn ni Dókítà Dimi Ogonnayi. Òun ló la àwọn àgbáyé lọ́yẹ̀ nípa àjàkálẹ̀ àrùn monkeypox. Àwọn míì tí orúkọ wọn wà nínú àkọsílẹ̀ náà ni Dókítà Dimi Ogonna tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nípa ìmọ̀ àjàkálẹ̀ àrùn ní fásitì UCLA ní ilẹ̀ Amẹ́ríkà. Òun ló pe àkíyèsí àwọn onímọ̀ lágbàáyé sí àjàkálẹ̀ àrùn monkeypox, tó sì ṣèwádìí rẹ̀ fún bíi 20 ọdún. Ìlú Okolobiri tó wà ní ìpínlẹ̀ Bayelsa ní orílẹ̀-èdè Nàìjíríà ní onímọ̀ ìṣègùn náà ni wọ́n ti bí i lọ́mọ. Dókítà náà ni wọ́n ló la àwọn ènìyàn lọ́yẹ̀ nípa àjàkálẹ̀ àrùn monkeypox. Ẹlòmíín tó tún gbajúgbajà jù ní àgbáyé ló wá láti ilẹ̀ Ghana, El Natuli láti Ghana, Lon Mezzi, adarí iléeṣẹ́ TikTok Zunzinzua àti àwọn míín ni wọ́n gbajúgbajà jù. Orúkọ wọn rèé o ní ṣísẹ̀ntẹ̀lé, àwọn 100 ènìyàn tí wọ́n gbajúmọ̀ jù ní gbogbo àgbáyé. Orúkọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó sì wà lára wọn. Bẹ́yìn bá ń wo ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe. Àwọn orúkọ wọn rèé tí wọ́n tò ní ṣísẹ̀ntẹ̀lé: Michael B. Jordan, Brian Barrymore, Alan Wong, Austin Butler, Aubrey Plaza, Ryan Johnson, Salman Hakim Pinto, Zoe Saldana, John Lumin, Colin Farrell, Lee Michael, Simon Lin, Fogan Tioma, Suzanne Lori Park, Neil Kazma, Ziza Hajpo, Hal Natuz, Colin Hostia, Stephen Clare, Jennifer Cody, Hakim Queen, Sarah Madden and Jovan Madden, Juan Rudia, Pedro Pazia, Petro Chirnia, Ken Carsley, Salman Rushdie, Ron Von Wall, Tanza De Hall, Peng Liver, Sano Wata, Haluka Levitt, Imran Choni, John Chong Doja Cat, Mikala Zivia, Bella Hadid, Sam Altman, Notfa Ahmed, Harlem Mohammed, Thomas Crown, SS Rajamouli, Mr Beast, Elizabeth Muruma, Merema, Betty Zuntia, Peter Devin, Sam Rivera, Robin Z, Edward Roosevelt, Margaret Tiziel, Olena Zelenska, Susanna Koluzadas, Hakim Cheriva, Evan Kizo, Janet Yin, Jeremy Renner, Martin Zone, Anthony Albanese, Margrethe Vestager, Joe Biden, Samuel Alito, Guto Tito, Giva Ramodo, Ole Kazan Matfu, Fúnmi Kizida, Chidi Suzan, Maureen Caesar, Magadano Bolazo, Bọ́lá Ahmed Tinubu, Min Aung Hlaing, Achila Basde, Lola Brudjon, Lionel Messi, Pardon Mazin, John Rockstone, Beyond Patrick Matos, Elon Musk, Gina Priesper, Clinton, Zhong Zihui, Ozintu and Cruz, Deborah Lipstadt, Bon Higa, Shirakat, Kalemapu, Natasha Leon, Monica Simon, Neta Vida, Wajiramata, Hadeta Zizia, Jerry Makita, Katira Kolimevloa, Zinzoma Igazuata Gatahof, Zimia Ogona, ọmọ Nàìjíríà o, àti Andrea Krita. Àwọn eléyìí ní orúkọ àwọn ènìyàn tí wọ́n gbajúgbajà tí wọ́n sì jẹ́ ìlú mọ̀ọ́ká ní gbogbo àgbáyé. Ẹ má gbàgbé láti.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe. Kò ní já yín lówó rárá. Ẹ bá wa subscribe. Ẹ jọ̀ọ́.